Ẹ jókòó lórí àga pa alábàdà ₦20,000 látọ̀dọ̀ àwọn ọmọ ìlà àkọ́kọ́ gbà àwọn apàdà sọ̀rọ̀ mọ̀ náírà àwọn owó pọ́nmù kìíní ẹ̀. Ustaz wa sẹ́yìn Abidin, owó ₦10,000. Ṣé wa Nasiruddin alábàdà, ₦10,000. Náà àbá àwọn mùtádà gbogbo ọba sàrà, ₦10,000. Gbogbo àwọn àsákìwà tún bá olórí àpapọ̀, olórí Islam àpapọ̀, tí bàbá wa èrè àsàlátù Ádámù Kabiru sojú fún wọn. Wọ́n ní owó ₦100,000. Ẹ bá gbọ́dọ̀ tó ní àtàlà. Gbogbo àwọn Islam tí alájọ èrè àsàlátù sojú fún wọn láti ọ̀dọ̀ lọ́dọ̀dọ̀ sẹ́yìndá.
Ẹ̀yìn ti yọ̀ǹda mùdírù kó.
Masha Allah, àti ọ̀dọ̀ mùdírù abẹ́rẹ́ oko tí wọ́n ní olórí à express òkú ọ̀rọ̀ alákàlà báyìí. Ẹ̀rọ kò sára fún wa ẹ̀ tọ́jú kíni. Àwọn akọ́jú bẹ́ẹ̀ á dà mí kíni ni wọ́n ní ẹ̀ dà kíni bàbá alátàdá. Ẹ bá bàbá yín ṣe ń ṣe lójú ayé wọn, ó lẹ́yìn ọmọ ṣe wá ṣe. Nọ́ọ̀mù bàbá wa Aláàjì wa Ògògó Taiwo Hassan, àwọn ọmọ wọn tó ń yanjú lójú wọn. Wàláyé àti Aláàjì wa Taiwo Hassan Ògògó, owó ₦1,000, ₦20,000. Masha Allah, ó lẹ́kọ̀ọ́ ní owó tuntun ní bàbá. Dọ́kítọ̀ àwa Ibrahim Akínṣọlá, wọ́n làwọn tẹ̀lé sáyidá pẹ̀lú owó ₦50,000. Yàtọ̀ sí 50,000 ẹ̀kan tí wọ́n kọ́kọ́ mú wá, wọ́n làwọn tẹ̀lé sáyidá pẹ̀lú 50,000. Sẹ́mi àìlọ́sẹ̀. Arab lady ní Canada, ₦100,000. Alájà wa Umar Ali nínú àwọn ọmọ bàbá Arab lady, àwọn náà ní owó ₦100,000. Masha Allah. A padà sọ́kọ̀ sẹ́yìdá.
Ṣe bẹ́ẹ̀ rí màná
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Àtọ́dá òkú.
Bàbá ìyá wa, àwọn àdúgbò wọn bá ìmọ̀lẹ́mí ìmọ̀lẹ́mí. Ẹni bàbá wà lóye ìmọ̀lẹ́mí bá wà mọ́ sí ká bẹ̀ yẹn. Ìyá màná tó láàrin hikma ìṣáì. Àlìkàní bá tún làwọn náà.